Ah, má fèké yílé torí a ó rọrùn. Ẹ má fèké yílé o torí a ó rọrùn. Bàbá dé bòjì, a ó rojọ́ o. Ẹ má fìkà yílé torí a ó rọrùn. Ẹ má ṣèkà láyé o torí a ó rọrùn. Tá a bá dé bòjì, a ó rojọ́ o. Ọ̀rọ̀ Mohbad. Mohbad is just like a son to me because I know him through my son. Ó like orin ẹ̀, máa ń gbọ́ àwọn ọmọ kíní kan Mohbad, àwọn ọmọ tó máa ń wé gèlè mọ́rí, gbogbo wọn, gbogbo wọn, gbogbo wọn. So when I heard about his death and it's just 27 years, I was like, kí ló lè pọ̀ ọmọdé yìí? Òun àti Naira Marley ń fa kinní kan, òun àti kinní kan ń ṣe kinní kan, kinní kan, kinní kan. Though it concerned me bó ṣe kú, ipò ọmọ kékeré, ọmọ at least, ah, ọmọ píníṣín ni píníṣín. Ohun tó wá surprise mi nínú pósí ẹ̀, wọ́n bend orí ẹ̀ báyìí, wọ́n yí ọrùn ẹ̀, wọ́n bend orí ẹ̀. I was at work and I was watching it. Good morning, good afternoon, good gbogbo time according to the time. I was like, kí ló tí wọ́n yí ọrùn ọmọdé, kí ló tí wọ́n yí ọrùn ẹ̀ báyìí sìn? Then I was confused about it and I posted it on my page. I'm like, kí ló tí wọ́n bend orí Mohbad nínú pósí? I don't want to say anything about it. I just need somebody. I need someone to enlighten me. Is this a new form láti fi sin èèyàn, láti bend orí èèyàn? Is it a new form in Nigeria? So then I put it on my page. I was like, I was asking question. As we all know now, because as I know now, pé many of Nigerians are now zombies. Many people in Nigeria, they have turned to zombies. They are now zombie. Anything you post, they want to attack you. I just asked that question a few minutes ago, pé why tí wọ́n bend orí Mohbad nínú pósí, and I was busy doing something else. I just got to my comment section now. Mo wá rí tẹ́, you want to make money with this one now. That boy has paid his price. Will you go and do this more? Ah, I want to this zombie. Tálámọ̀ tó tún máa kú lọ́la, tó tún máa bend apá tiẹ̀ náà. Some people are saying, ó ga ju pósí lọ. Ẹ má bínú, those that said ó ga ju pósí lọ. Ṣé n tó ti lọ ra pósí Mohbad? Ṣé pósí ẹyọ kan ló wà ń bẹ̀ ni? No, I don't get it right. 6 feet ni. And Mohbad tí mo rí yẹn, kò ní Mohbad gan ò ga tó 6 feet. That Mohbad, because mo máa ń wo kíní ẹ̀ tí mo lọ sí yàrá ọmọ mi tó bá ń play ẹ̀ kíní kan, Mohbad kíní kan, oríṣiríṣi orin ẹ̀, because he is one of his fan. So mo wá pé ṣé Mohbad gan ga tó 6 feet ni? Mo ṣé Mohbad ṣó ga tó six? No, I don't. I just need enlightenment from people from Nigerians. But why tí wọ́n bend orí ẹ̀? And if you think, if you come to my page, if I post something, tí máa sọ kíní kan kò ní lè jáde. Èmi ti ya gíran. O ti gbọ́? Àgbàlagbà gíran ni mí, tó bá ń gbọ́ dáńgbáná ṣókò. Wọ́n dín pọpọ́ọ̀fù lórí tèmi. The more you comment your rubbish, the more I come out. Èmi tó ń wò yìí, gíran. Àfíìsì Olúwo ó ní ẹ tún ti dé ìyá, kí lẹ fẹ́ mú níbi pé orí ẹ̀ bend, ẹ jẹ́ kí ọmọ ọlọ́mọ orí ìwọ̀gàn ò pé. Àfíìsì Olúwo àbá àfíìsì Olúwo ni ẹ, orí ẹ̀ ò pé. You are so daft. Àyànfẹ́ Jésù, orí ìyá ẹ̀ ò dáa. Madam, ṣé ìyá Are you really a mother? Orí ìyá tó bí ẹ, orí ìyá tó bí ẹ ò dáa. Tí ìyá ẹ bá wà senseless, tó bá rí nǹkan tí ò lè béèrè, you think gbogbo wa la máa ya dìdìrín bí àwọn ìyá tó bí yín? Àwọn ìyá yín ò lọ́pọlọ. Here, when you they say if you see something, say something. Kí ni wọ́n bend orí ẹ̀ fún? Dìdìrín alẹ́ ti di zombie. Mental health yín ó ti wà deranged. Most of you, ebi ti pa yín. You will just borrow ₦20 data and come online to comment rubbish. Ìyá yín ni mo máa rán yín sí nísìn. Ẹ block mi, kẹ́ ẹ unfollow mi. If you don't like the way I am presenting my own thing, unfollow me, kó block me. Àfi sórí ìyá ẹ ti bàjẹ́, orí ìyá tó bí ẹ, ìyá òfò tó ìyá ẹ tí ò lọ́pọlọ tó bí ẹ, orí ẹ ti dàrú. I will not block you, you will block yourself, because ìyá ẹ ni máa rán ẹ sí and you will block yourself. Kí ló dé tí wọ́n bend orí Mohbad nínú pósí? Kí ló ṣe? Kí ni nǹkan tó ṣe? Kí ni ẹ̀ṣẹ̀? Tó bá ra pósí kan fún, tó bá gùn ju pósí yẹn lọ, why tí wọ́n change pósí yẹn? God bless you. Somebody say, I've been asking myself. Ògún ló máa pa ẹ́, àyànfẹ́ Jésù, Ògún ló máa pa ẹ́. Unfollow me, kó block me. The mother is there crying and you are here talking about him. Why won't I talk about him? Why won't tí wọ́n fúnra ẹ bá kú, I máa talk about you. If you die, we will talk about you. Tí wọ́n bá sin ẹ́ dáadáa. Èèyàn kú, ó ti kú nìyẹn. But kí ni last respect tí wọ́n fún? Why do they bend his head? Ṣé kò sí owó pósí mi ni? Why do they bend his head nínú pósí? Ṣé kò sí owó pósí mi ni? Wọ́n so gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ sìn, wọn ò lè dá 20 20 naira láti ra pósí mi fún. Why do they bend his head? The same stupidity tí wọ́n fi kọ́ yín Nàìjíríà nìyẹn pẹ̀lú ẹ̀sìn òfò tẹ́ ń ṣe. They will say iná líláì wá iná lílé ìrọ́jì wù. Tó bá yẹ pé bíbí yìí ni, wọn ò ní sin Mohbad bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ní autopsy fún. You see how stupid táwọn ìyá yín yà? Àwọn ìyá tó bí yín, wọn ò yáre. Èèyàn ọmọ náà ò lè dá. Èèyàn tó ti kú ti lọ, fine, ó ti kú. But we need autopsy. It should not be buried that way because there are oríṣiríṣi controversial ló wà lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹnìkan ló pa, ẹnìkan ló nà lóògùn. They need to do autopsy. They can't even wait to láti wá pósí tó jẹ́ normal pósí fún, láti sin sínú pósí. Èèyàn tó ti kú, fine, ó ti kú o, ó ti lọ o. They will say inna lillahi wa inna ilaihi raji'un, ọ̀dọ̀ ẹ láti wá o, ọ̀dọ̀ ẹ la máa pa. You are daft. You are what? Daft. Ọ̀dọ̀ ẹ láti wá, ọ̀dọ̀ ẹ la máa padà sí. Ee, mo wà dúpẹ́, ṣé gan o. Adéṣọlá, God bless you. Sam Adéṣọlá, wọ́n yá máa lọ sókè. Ọ̀dọ̀ ẹ láti wá o, Ọlọ́run o, ọ̀dọ̀ ẹ la máa padà sí. Oh fine, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, ọ̀dọ̀ Ọlọ́run ló padà sí. Then tó bá sanwó nù, kò yẹ kó wá owó yẹn. When you were going on the street and you lost your wallet, you don't need to search for the wallet. You supposed to believe pé ọ̀dọ̀ Ọlọ́run ló fún ẹ ní owó tó wà ní wallet yẹn, Ọlọ́run ló gbà. That is what you have to believe. Tó wo yín bá sọnù, ẹ máa wówó yín káàkiri. Ìmí àtúnlọ sílé babaláwo, á lọ yẹ̀ wò, á lọ sílé àfà, wọ́n gbé mi ní gold, á lọ yẹ̀ wò. You will not believe pé Ọlọ́run ló fún ẹ lówó, Ọlọ́run ló gbà. Fine, ọ̀dọ̀ God bless you too jàre, God bless you. Ọ̀dọ̀ wa ni, ọ̀dọ̀ Ọlọ́run Mohbad ti wá, ọ̀dọ̀ Ọlọ́run ló padà sí. But there are something that you put Ọlọ́run aside. There are some things you need to put Ọlọ́run sẹ́gbẹ́ kan, put Ọlọ́run one side. Why tí wọ́n sin ní gbígbóná, ní gbóná ìgbóná gbooru, tí wọ́n sun ní wàràǹwéré, as in wọ́n sáré sin? Why tí wọ́n sáré sin? Òkú controversial ni. Ẹnìkan ló pa, ẹnìkan ló nà lóògùn, ẹnìkan ló threaten life ẹ̀. Why tí wọ́n ṣe research? Why tí wọ́n sọ fún, tí wọ́n ṣe autopsy? Why tí wọ́n ò ṣe autopsy? Kí ló pa? Irú ikú wo ló pa? Wọ́n tó fẹ́ fòun gbà kan, bóyá ó ní mental health issue, bóyá ó ṣe kinní kan. Why tí wọ́n gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹ kàn déédéé tì bọ̀lẹ̀ nínú gbígbóná bẹ́ẹ̀ yẹn. Ẹ kàn tì bọ̀lẹ̀ bíi chicken. Ẹ kàn tì bọ̀lẹ̀ bíi, I don't know what to call it. Even sometimes tí ẹdìyẹ ẹ bá kú, wàá sì wọ ẹdìyẹ yẹn wò pé ẹdìyẹ tó kú yìí, kí ló pẹ́ ẹdìyẹ yìí? Ṣé lùkúlùkù ló gbé ni? Sójà sómi ni?
Tó já sómi ni? Ṣé lùkúlùkú ló pa ni? Ṣé ẹdìyẹ, ṣé wọ́n nà ń gi lọ́rùn ni? You need to search bóyá wọ́n jọ, bóyá wọ́n nà ẹdìyẹ ní gi lọ́rùn. Then find ta ló nà ní gi lọ́rùn. Tó yẹn tó nà ẹdìyẹ ní gi lọ́rùn, if you don't search for that person, ó máa padà nà èèyàn ní gi lọ́rùn. If you allow your ẹdìyẹ to just go like that, ọ̀la ẹni tó nà ẹdìyẹ ní gi lọ́rùn á nà èèyàn ní gi lọ́rùn. If it is lukuluku that kill your ẹdìyẹ and you did not do your proper research tó náà pé lùkúlùkú ló pa ẹdìyẹ yìí o, that lùkúlùkú might affect èèyàn lẹ́gbẹ̀ẹ́ yín and there won't be remedy on it. We are here talking about kí ló ṣẹlẹ̀. Ìyá ẹ̀ ń sunkún, ìyá ẹ̀ ò ní sunkún tẹ́lẹ̀. Tàbí wọn máa kú tí ìyá ò ní, tí ò ní sunkún. Ṣé ìyá ò ní, ìyá ẹ̀ ń sunkún, ìyá yíyẹ. You unfollow me, kò block me. Unfollow me and block me. Unfollow me because you are daft. Àwọn tó bí yín gan, wọ́n daft. Lẹ́ẹ̀ṣẹ̀ mọ̀ wípé Mohbad kò yẹ kí wọ́n ti bọlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n tún wá ti bọlẹ̀, wọ́n wá bend orí ẹ̀. How, kí ni height Mohbad? Mo kí yín, gbogbo ẹni tó kí mi, mo kí yín gan. Abdul Rasheed Abdulsalam, continue making money. As I said, you will invoke Allah wrath on your generation, which the stars you are making can't rescue you. Ìjìyà Ọlọ́run máa ó máa bá ẹ. Abdulwahid Abdulsalam, I will block you after this show, but before I block you, I'm going to tell you some things. Allah cannot punish me. I don't know Allah. Allah don't know me. Allah cannot punish me. I don't know Allah. Allah don't know me. I know Elédùmarè. And táwọn tí Elédùmarè àtàwọn alálẹ̀lẹ̀ Yorùbá fẹ́ kéèyàn máa ṣe, ó ní mò ń ṣe, which is humanity. I don't know your Allah. So your Allah cannot punish me. Continue making money. I will make money. Torí mi kì í ṣe olórí burúkú bí ìyá ẹ̀. Ìyá ẹ̀ ló wà daft, ló wà dumb. Tó jẹ́ wípé kò mọ nǹkan tó kù láti ṣe. Ni wọ́n ṣe wá di ọmọ ẹran lórí internet. If BBC can talk on Facebook and their page is monetized, olórí burúkú ìyá tó bí wọ tí òun ẹ lọ sí school, kó lọ ṣiṣẹ́ ní BBC, kó fowó yẹn sọ salary fún ẹ. But you will come on my page to talk. Ọ̀rọ̀ ẹ ò ní jọ mí lójú pé ó ti di zombie. And your name is Abudu. Anything positive, I never expect anything positive from any Abudu. You are Abudu. Abudu, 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 àwọn Abudu, Abudu, Abudu. I never expect something different. With your name, Abudu Wahid, Abudu Salam, Abudu, Abudu, anything Budu, Budu, I never expect anything positive from you. You are Budu. So far you are Budu, I never expect anything positive from you. Fún ẹ̀yin ọlọ́gbọ́n, why do they bend Mohbad head? I am asking and I will continue asking. Why tí wọ́n bend orí Mohbad nínú pósí? Why tí wọ́n bend orí Mohbad nínú pósí? And this Abudu, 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 I don't know Abudu, you are Budu, Budu, Budu. I don't know where Budu will come on my page and be saying trash. I don't know your Allah. Your Allah don't know me. You are Abudu, you know Abudu, Abudu. Eh. I don't know Abudu. My name is not Budu. My name is Yoruba Wuyi. So I never expect anything positive for you. Your name signify who you are. You are Budu, Abudol. Your head, you are dull. Àwọn tí wọ́n bí ẹ, wọ́n mọ̀ sọ ẹni dull ni. You are dull. So I never expect anything special from you. I am asking, why do they bend Mohbad's head? Why do they bend his head? Why can't they get a befitting burial? Wọn ò lè sin Mohbad lẹ́lẹ́kejì. Ẹ̀kan náà máa ń sin èèyàn. Why don't they pay him a befitting burial? A last respect. A good last respect. Why tí wọn ò fún ní a good last respect? Wọn ò ní sílẹ̀ méjì. Ó ti kú, wọ́n ti sílẹ̀ kan. Ẹ̀kan tó máa sin nìyẹn. Why tí wọn ò fún ní befitting burial? Why tí wọn ò fún ní befitting burial?
They just rush gbugudugudugudu. I think there's much to the death of that boy. There is much to the death of that boy. There is much to his death. Because why did they rush and bury him? Even during the rainy season, òjò rọ̀ gbùdùgbùdùgbùdù, they still put him on the ground. I mean, in the ground. Why tí wọ́n ṣe autopsy? Kí ló pa? Now, simple question, God bless you. Why tí wọ́n ṣe autopsy? Nǹkan méjì ló ń fún mi ní concern. Mohbad ti kú, fine. Àwáyé kú kan ò sí, kò sẹ́ni tí ò ní lọ. Ẹni má sọ fún yín lórí page mi pé láì ẹ̀mí èèyàn ó dàbí fuse television ni, ó lè burn at any time. Anybody can die. Anybody can die anytime. Anybody tí fuse ẹ̀ tó bá ti burn, ó burn ní ẹ̀. Bóyá high voltage wọnú fuse ẹ̀ television ẹ̀, bóyá high voltage ló wọlé, ó burn, pum, ó lọ nìyẹn. Bóyá low voltage ní, pum, you are gone. Anybody can go anytime, anywhere. Anybody can die anytime, anywhere. Tí fuse television bá burn, wàá sì gbọ́ pé kí ló ṣe television yìí, kí ló tó fi burn? Ah, ó dẹ̀ pa high voltage ló wọlé. So we don't know bóyá high voltage ló wọnú fuse Mohbad tó fi burn, bóyá low voltage ló wọbẹ̀, bóyá wáyà kan ló spark. We need to know so this will not happen to another person. And this Abudu, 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 whatever is saying trash here. Abudu, so Abudu, Abudu nonsense is saying trash here. Why? Ṣé Mohbad jẹ́ ó jẹ́ ọmọ ẹdìyẹ ni tí wọ́n kàn ti bọ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn? Number one, number one yẹn. Number two, kílé tí wọ́n bend ọrùn ẹ̀, wọ́n ní láti ra pósí mi. Number two ni. Number three, the conversation of Mohbad and his wife. I don't know what is going on between Mohbad and his wife. Tẹ́ bá wo conversation yẹn, Mohbad ló ń sọ̀rọ̀. Ó ní aṣọ tóun ò fẹ́ wọ̀, ó ní ó wá gbé sí mi lórí, tó fẹ́ kí n kú, tó bá ti pa mí, kinní kan kinní kan. And people are now saying ìyàwó ẹ̀ mọ̀ nípa ikú ẹ̀. Tẹ́ bá wo, I was not there. Ẹ tó ń bá ti kú nísìn, ẹ ṣèbójú ẹ máa wálé, ẹ àwọn family ẹ, kinní kan kinní kan. I was not there when they were having that conversation. But tẹ́ bá rí bí bọ̀bọ́ yẹn ṣe ń sọ̀rọ̀, òun fún ara ẹ̀ ti wà depressed. Ó dárúkọ ikú nínú conversation yẹn, á tó ẹ̀mẹ́rin àbí ẹ̀márùn tí Mohbad dárúkọ ikú nínú conversation pẹ̀lú òun àti ìyàwó ẹ̀ yẹn. There might be some things táwọn èèyàn wo negative way pé ah ah, so ìyàwó ẹ̀ mọ̀ nípa ikú ẹ̀. Ẹ̀ ṣe tún wo ní positive way wípé there are some things tí Mohbad ti rí pé kíní ilé mẹ́mi òun, and the lady was trying to calm him wípé má ṣe báyìí, má ṣe báyìí, ọkọ mi. I mean, nígbà bí ṣe máa ṣe nìyẹn. Ẹni tó bá ti lọ sílé ọkọ á mọ̀ pé our men, especially Nigerian men, they are stubborn. Ẹ ṣe wo ní positive way yẹn. Tó bá yẹn sọ̀rọ̀ tó ẹ tún ó tún whine gẹ̀ yẹn, ó tún sa whine pé sọ̀rọ̀ náà, ó ní sọ̀rọ̀ ni, ó yá, fóònù mi kejì dà. They might be having issue, normal issue, gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, gẹ́gẹ́ bí ọmọdé tí àwọn méjèèjì jẹ́, gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, gẹ́gẹ́ bí ọmọdé tí àwọn méjèèjì jẹ́, wọ́n lè ní marital issue. Ó normal kí ọkọ àtìyàwó jà. Àwọn tá ti dàgbà yìí, à ń bára wa jà, à ń gẹ́ra wa jẹ. It is normal for Mohbad and his wife to have issue. Remember, Mohbad is 27, the wife is just 24. Ó normal kí wọ́n ní issue láàrin ara wọn, kó jọ máa bára wọn fà. And nínú ohun Mohbad, you can see he is depressed. He keep on mentioning tóun bá ti kú, tóun bá ti kú, ẹ̀wà tàwọn family ẹ fẹ́ pa òun. Ó lè níbì kan, maybe, I am not saying, ó lè níbì kan tó yẹ pé Mohbad fẹ́ lọ. Bóyá ìyàwó Mohbad àti àwọn family ẹ̀, wọ́n lè ti rí i pé, ah, Mohbad ò fẹ́ lọ síbi show yìí, jọ má lọ. Maybe the wife was even begging him pé Mohbad, jọ má lọ, jọ má lọ síbi show yìí. Ah, Mohbad kó máa wò pé ẹ̀ẹ́, ó fẹ́ pa mí àbí kí má lọ, kí sàmí wọlé. Ẹni tó bá ti wo eré kòtò ayé kan, bí kòtò ayé àbí kòtò kinní kan, tí Ọba, ìyá ọba àti ìyàwó ọba, ojoojúmọ́ ni wọ́n máa ń jà. Tẹ́ bá ti wo fíìmù yẹn, ojoojúmọ́ ni ìyá ọba àti ìyàwó ọba, ojoojúmọ́ ni wọ́n máa ń jà nínú ilé. Ó ti sú ọba. Tó bá fẹ́ ṣe báyìí, ìyàwó máa ní kó máa lọ, ìyá máa ní bẹ́ẹ̀ ni kó lọ o, ìyàwó máa ní ẹ irọ́, ò ní lọ síbẹ̀ o. Ìjà yẹn máa ń pọ̀ títí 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 tí at last la wá mọ̀ wípé ìyá ọba gangan gangan ló fẹ́ fi ọba dájọ́. Ṣùgbọ́n tó pé ìyàwó, no, a padà rí ìyá ọba àti ìyàwó ọba tí wọ́n ń jà. Ìyá sọ pé ṣe bẹ́ẹ̀ mi mo ní ọmọ mi, nǹkan tó bá wù mí ni mo máa fi ṣe. Ìyàwó ọba wa ń sọ wípé ṣe bẹ́ẹ̀ mi lèmi ní ọkọ mi, mi ò ní gbà kẹ́ pa. Now, ta lè yàn sí òdà? Ọba dẹ̀ tún bá ìyàwó ẹ̀ ìyàwó sọ fún ìyàwó ẹ̀ pé wàá kó kúrò nílé, torí mi ò ní gbà kó rí ìyá mi fín. O máa kó kúrò nílé, o máa lọ ni. Now, tí wàá sí pé ó jẹ́ fíìmù wípé wọ́n ṣó ẹ̀yìn fún wa nínú fíìmù, nínú movie. Kòtò ọ̀run, God bless you. Àwọn ayé wa ṣe rere, ìyá mi wà àbẹ bàbá mi Wahab, God bless you. Tí wàá sí pé àwọ̀ ó jẹ́ movie, tàrí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ̀yìn wípé ìyá gangan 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 ló fẹ́ lu ọba, then ìyàwó takú pé ọkọ tèmi lélẹ́yìí ẹ̀ nílò. Now tell me, ta la máa pè léèyàn burúkú nínú ìyá ọba àti ìyàwó ọba? Tó bá páyé fóònù tó dẹ̀ jojú ayé, táwa gbọ́ tó bá sọ pé òun rí ìyá mi fín, ó fẹ́ pa mí, ó fẹ́ kí n tàpá sọ̀rùn mi, kíyàwó máa wá sọ pé kò sí ní tó jọ kábíyèsí alẹ́ ní oúnjẹ yẹn ẹ̀ ní jẹ́sẹ̀, ibi tó ní kẹ́ lọ yẹn ẹ̀ ní lọ síbẹ̀. Wọ́n máa pariwo tó má fi lè kúrò lórí oyè yìí, tó má fi lè mìíràn mi lóyè kíní kan kíní kan. Ẹ wá gbé ẹ níyàwó ọba ò dá, ẹ ní olórí òsùnwọ̀n, ẹ ló fẹ́ pa ọba. Positive way lẹ fi ń wò àbí negative way lẹ fi ń wò fún ìyàwó Mohbad at 24? Kí ni Mohbad máa ṣe fún tó máa ní kó kú lókù? Remember pé ó ní ọmọ oṣù 5 lọ́wọ́ o. Ẹ rántí pé ìyàwó Mohbad ní ọmọ oṣù 5. Jọ́tọ̀ ọmọ yẹn pé oṣù 5 gangan gan ni Mohbad jáde láyé. Ìjọ tí ọmọ yẹn pé oṣù 5 gangan, tí tó pé oṣù 5 gangan gangan ni Mohbad jáde láyé. And people are now circulating it. Hey, ẹ lọ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa, ẹ má fi hatred mind. I don't know ìyàwó Mohbad, I don't know her, but I was just as obìnrin, mo ń tó mo máa feel. She will be, number one, she will be regretting she married Mohbad, because number one, she become an opó, a widow. Widow divorce ọ̀tọ̀ o. Tó bá pẹ́ wọn àti Mohbad jà, wọn kọra wọn, ọ̀tọ̀ nìyẹn. Wọn àti Mohbad jà, wọn kọra wọn, á lọ fẹ́ ọkọ mi. Number one, opó, ó di opó. She become a widow at age 24. She become a widow at age 24. Kò tí ì lọ ayé débì kankan. Number one, kì í jẹ́ pé kàn fọ́kọ, ọkọ tó fẹ́ ní star, kò sílẹ̀kùn bí tó máa kàn pé ìyàwó Mohbad ni mí. Ìyẹn nígbà tí Mohbad wà láyé o, tí wọn ò ní ṣe fún. Kó lọ sí store kan sí, kó ní ẹjọ́ mo fẹ́ àmọ́ ṣe shopping, àmì ìrántí mú card mi dání. Ó ní ìyàwó Mohbad ni. Wọ́n á ní kó máa lọ. Kí ni mo sọ fún yín? Wọ́n máa ní kó máa lọ because wọ́n mọ̀ pé ó ní ọkọ Mohbad tó máa sanwó. Nísìn, ṣó lè lọ síbi kan kó wá ra kíní kan pé ní àwọn gbàgbé káàdì mi sílé? Ìyẹn ò lè ṣe, ìyẹn ò lè ṣe é ṣe, kò lè ṣe é ṣe mọ́. Mohbad ti kú. Ẹ̀hún respect tí wọ́n ń fún through Mohbad, ó máa dínkù. Ah, a máa ṣọkọ ẹ, àwọn ará ẹkọ ẹ, máa ṣe ìyá òní jọ, ìyá máa ṣe bàbá òní jọ. Kó wọn àti Mohbad máa géra wọn jẹ báyìí, kó máa ṣọ́ra wọn léyìn, kó máa jà, kó máa nara wọn lójoojúmọ́, kò ní dàbí ọkọ ẹ̀. She is 24. Wọ́n láwọn ti wà ní, òun ti wà pẹ̀lú ẹ̀ pẹ̀lú for 10 years. Definitely she was 14 nígbà tó ti wà pẹ̀lú Mohbad. 14 tó yẹ kó ṣe máa múyàn lọ́wọ́ nínú ilé ló ti wà pẹ̀lú Mohbad, kó tó wá bímọ fúnra wọn ní 5 months ago. Voice náà wá ń gbé Mohbad, ìyàwó ẹ̀, ó sọ kínní kan, ó ní tóun bá ti kú. Ẹ lọ wọnú ibẹ̀ yẹn. Mohbad fúnra rẹ̀ wà depressed. Bàbá mi, ẹ káàbọ̀, Simon. Mohbad fúnra rẹ̀ ó wà depressed.
Dey play mama, you sabi if woman and the Naira Marley don plan together to kill him. Everybody's a suspect in this case. See, Emmanuel, you say dey play mama. You know whether that woman and the Naira Marley plan together to kill him? O lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà 100% ìpè Naira Marley ló pa Mohbad. O lè fọwọ́ ẹ̀ sọ̀yà 100% pé Naira Marley ló pa. Then báwo ló ti fẹ́ fọwọ́ sọ̀yà wípé bóyá ìyàwó ẹ̀ àti Naira Marley plan láti pa ìyàwó ẹ̀? Obìnrin lè pa ọkọ, fine. Obìnrin pa ọmọ tó bí nínú. Obìnrin lè pa ọkọ, obìnrin pa ọmọ tó bí nínú. But that conversation, that phone conversation is not an evidence enough láti sọ pé ìyàwó Mohbad ló pa Mohbad. And why tí wọn ò jẹ́ kí that little girl, ìyàwó Mohbad, kódà pé òun ló pa Mohbad, why tí wọn jẹ́ kó débẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀ lọ́wọ́, kí ọmọ Mohbad kó ṣe last respect bí wọ́n ṣe ń gbé bàbá ẹ̀ sínú lẹ́lẹ̀, kí wọ́n ṣe fídíò yẹn? The boy, remember that child is just 5 months of age. Why tí wọ́n gbé ọmọ yẹn lọ síbẹ̀, kọ́mọ yẹn wà ń bẹ̀, bẹ̀rẹ̀ grand bàbá ẹ̀ kán kámẹ́rẹ̀ nígbà tí wọ́n ń gbé Mohbad wọnú sàárè? Tọmọ yẹn bá dàgbà and tó bá sọ pé, "Ta ni bàbá mi?" they will show him bàbá ẹ̀ ní nígbà tí wọ́n ń gbé wọnú sàárè ní níjọ́ tó pọ́ ọmọ oṣù 5 ló jáde láyé. Báyìí ni wọ́n ṣe gbé wọnú sàárè. But in the leaked chat, he accused the wife of cheating on him. Everything just tired. Even if he accused the wife of cheating on him, accusation. He accused, but show me, I am not supporting the wife. Maybe ó ṣẹlẹ̀, àbí kò ṣẹlẹ̀, I don't know. Maybe ó ṣẹlẹ̀, àbí kò ṣẹlẹ̀, I don't know. There was a day I was going to National Theatre. I bought a bus from Ijora to Costain. Then mo wá sanwó fún conductor. Ó kúkú fún mi ní change, kò tí fún mi ní change. Mo wá fẹ́ bọ́lẹ̀, mo wá ní conductor, mo wá bọ́lẹ̀ ní Costain o, Costain wà o. Change mi dà? Ó wá fún mi ní change, ó yọ owó èèyàn méjì. I'm like, why tó yọ owó èèyàn méjì? And he said, àṣebẹ́yìn méjì lẹ́jọ́ ń lọ. Èmi nìkan ni mo ń lọ. Now, let me tell you. But tí mo wo ẹ̀yìn mi, ẹnìkan wà, lace kan náà la jọ wọ̀. The same coffee lace, the same color, the same design. The same color, the same design la jọ wọ̀. Then I'm like, èmi nìkan ni mo ń lọ. I paid him. Ó fẹ́ gbọ́, National Theatre tí mo ti fẹ́ lọ wo fíìmù, bus stop tí mo ti bọ́lẹ̀, lẹ́ni yẹn náà ti bọ́lẹ̀. Ẹ̀rù wá ń bà mí àti wọnú National Theatre tó kọ́ mo rí wọ National Theatre. Ìbẹ̀rẹ̀ lèmi náà ń lọ. Now tell me, if anybody see me, I am a married woman, no? I am a married woman. If anybody see me that day with that man, àjọwọ̀ mọ́tò kan náà, ẹ̀yìn mi ló jókòó sí. The same color lace la jọ wọ̀, the same design, àtúnjọ lọ National Theatre. Now defend me. How do I defend myself? He might accuse the wife of cheating. I don't know. Either the wife is cheating or not. Why tí wọ́n ṣe autopsy? Why tí wọ́n ṣe autopsy fún Mohbad? Ó wà depressed ni. They supposed to do the autopsy. Ó wà di whatever could have happened to Mohbad, they so wọn kò yẹ kí wọ́n sin ní gbígbóná. That is my concern. That is just my concern. Gbígbóná yẹn, controversial wà lórí ẹ̀. Wọ́n ní mi kíní ló pa Naira Marley. Wọ́n ló ti fẹ́ jump nígbà kan, ó ń sọ̀rọ̀ suicide, ó ń ṣe gbá, ó ń ṣàwo. Àti rí many places tí wọ́n ti lọ lé, àti many places tí wọ́n ti threaten life ẹ̀.
A ti rí many songs tó ti kọ, ẹ kinní kan, ẹ they are after me yo, kinní kan kinní kan. A ti rí àwọn orin oríṣiríṣi tó ti kọ tó ti mú wípé àwọn kan wà after his life. Do we say ẹni tíyàwó ẹ̀ ń cheat pẹ̀lú ẹ̀ ló wà after his wife? Kò dẹ̀ lè léyàwó yẹn jáde. If truly, ẹ mọ̀ pé ọkùnrin máa ara wọn máa ń gbóná, you know that. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà ní péjì mi, ẹ mọ̀ o, ẹ mọ̀ pé ara yín máa ń gbóná. Ìgbà míì ẹ máa mẹ́fọ̀ọ́ léfòó ni. Ohun tẹ́ ẹ̀ rí, ohun tí ẹ̀ rí, ẹ máa máa jà sí. Men can just be so stupid and wake up one day and said, "Mo lálàá, mo rí ìwà àtọkùnrin kan." Ẹ̀yin obìnrin tó bá wà ní page mi, ọkọ yóò tí kò tí ì sùn, kó jí kó wá ní, "Mo lálàá, mo rí ìwà àtọkùnrin kan." Ọkọ yóò tí accuse yín bẹ́ẹ̀ rí, tó yẹ pé á wá wàhálà tó máa ṣe títí títí tí kò ní rí. Á lè sọ, "God bless you, ìyá mi." Tádé ẹ̀jì tá lóun lálàá òun rí ẹ̀yìn àtọkùnrin kan, òun lálàá òun rí pé nìkan fẹ́ fẹ́ yàwó òun. Ṣọkọ yóò ti sọ bẹ́ẹ̀ fún yín rí? Nǹkan gbé sọ́kàn sùn ni. If truly ìyàwó yẹn ń cheat, God, ẹ ṣeun. Àwọn obìnrin sọ pé bọ́yẹ máa ń ṣe nìyẹn, ìwà wọn nìyẹn, ìwà wọn nìyẹn. Bóyá Mohbad kàn jókòó báyìí lówó pé, "Ah, ìyàwó mi kò lè jẹ́ pé mi nìkan ni wọ́n máa jẹ iṣẹ́ ọmọ yìí kúnjú." Ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bímọ, ọmọ oṣù 5, ọmọ oṣù 5, and conversation yẹn lẹ́yìn tó bímọ ni o. Ẹ jọ̀ọ́, ṣé gbà tó wà nínú oyún lọkùnrin tó ń cheat pẹ̀lú ẹ̀ ló ṣé pẹ̀lú oyún ló ń cheat? Ẹgbẹ́ tó bí ọmọ oṣù 5 tó yẹ pé bí ẹ̀ṣẹ̀ṣẹ̀ nígbà fún Mohbad náà ni. God bless you. Ṣe àwọn obìnrin sí, àwọn obìnrin ti ń sọ̀rọ̀ sókè. Mr. Simon, Bami Simon Adébísí gan, àwọn gan sọ̀rọ̀ pé àwọn ọkùnrin a máa ń ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá kọ̀kọ́, ẹ máa kọ́ dédé sọ wèrè kalẹ̀, ẹ kọ́ dédé ju wèrè lẹ̀, ẹ kò fẹ́ wá wàhálà, ẹ kò fẹ́ gbé ọ̀lẹ́ mi gbóná, ẹ ṣàfẹ́ kórè yẹn máa gbóná ṣá, ẹ kò gbé bìlí sí kalẹ̀. Ṣe gbọ́? Mr. Lásìkò mi sọ pé, "I used to do it very well." Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Wọ́n ti ń jẹ́wọ́ lórí page, lórí comment section. Gbogbo wọn sọ pé àwọn máa ń ṣe. Ìyá mi Yetunde, it happened to me several times. Yes, we do it when we broke. Aláì jẹ́ ìtẹ̀tún yìí ti yín sí. Yes, you never can tell. And sometimes when you are young, when you are young, ó máa ṣẹlẹ̀ sọ́kùnrin àtobìnrin. Nígbà tí èèyàn bá kéré, ẹ ní fẹ́ kí marriage máa lọ smoothly. Kí lẹ́kàn wá dákẹ́ jẹ́. Tí ọkùnrin ò bá wájà, obìnrin máa wájà. Because tẹ bá bára yín jà, tẹ bá wá bẹ̀rẹ̀ yín, love yẹn á tún wá bẹ̀rẹ̀. Love at first sight. If I broke, I always do it. Wàhálà yẹn dá. Love á tún wá bẹ̀rẹ̀ at first sight. Ìyàwó tó máa wá jọ ìyàwó tuntun lójú ọkọ ẹ̀. Ìyàwó Mohbad kò tí wọ marriage, kò tí ṣe marriage rárá, kò ṣe marriage, kò tí test kan tí wọ́n ń pè ní pé èèyàn fẹ́ ọkọ. Kò tí ẹ wo comment tó kọ pé ibo ni kò ti bẹ̀rẹ̀, ibo ni kò ti bẹ̀rẹ̀. Number one, ó ti dopó o, opó ni. Ó kúrò ní pé ó fọ́kọ kan, kò fẹ́ ọkọ yẹn mọ́, opó. If you don't know the difference between opó, àwọn ní nightmare sọnù. I too, I do it ma. Àwọn, if you don't know the difference between pé èèyàn kọ ọkọ àtẹ̀yàn ṣe opó, go and know. There's a typical difference between ẹni tó kọ ọkọ, tí àwọn Mohbad bá kọ Mohbad kalẹ̀, tí Mohbad lọ fẹ́ yàwó mi, tó náà lọ fẹ́ ọkọ mi, díẹ̀ díẹ̀ ló máa dùn mọ́. But eléyìí ó ti di opó, ó ti di kí ni mo pè fún yín, opó. She is a widow at 24. Ọ̀la ń sìn wọ́n lè ní bóyá orí ẹ̀ burú, ọ̀la wọ́n lè ní bóyá ó jábọ́ lẹ́yìn ìyá ẹ̀. You don't even know the trauma that little girl, because to me she's a girl. You don't know the trauma that little girl might have been. I don't know. Kí má lọ fòyìnbó pé àmì lólè. Ẹ lè mọ trauma tí ọmọ yẹn máa go through nísìn. Ẹ jọ́ tí Mohbad fún, jọ́ tí Mohbad ò fún, jọ́ tí wọ́n jọ ń kíra wọn káàkiri, àwọn tí jọ́ tí Mohbad kọ́kọ́ bá sùn lọ́wọ́ yìí, a máa rí Mohbad front, left, back, right. A máa rí Mohbad 24/7 báyìí ni. And people are just saying, òun ló conversation yẹn, lọ listen sí dáadáa, ẹ lọ listen sí dáadáa. Mohbad, Ọlọ́run dáríjì mi, nínú ọ̀rọ̀ tó ń sọ yẹn, 70% assurance wà pé Mohbad mọ̀ pé òun máa kú.
70% assurance wà nínú kan. Ẹ lọ listen sí dáadáa. Ipò mọ̀ pé òun máa kú. Maybe that girl is trying to prevent him from dying. Because nínú conversation, ó ti give up. He was saying, tó bá ti lọ tán, tó bá ti kú tán, ìwọ gan ò ní gbádùn ara ẹ, kíní kan. He was just saying that. You never can tell. But nínú conversation yẹn, ó show wípé 70% Mohbad mọ̀ wípé òun máa, his days are numbered. Yes, 70%, it shows his days are numbered and he knows pé his days are numbered. You don't even know bóyá girl yẹn prevent ẹ̀ pé má ṣe nǹkan báyìí ní sùúrù ọkọ mi. Ẹ pé ó tún sọ pé sọ̀rọ̀. Even in his music, God bless you, bá mi. Ó sọ fún girl pé sọ̀rọ̀. You will see the respect. The girl refused to say anything. Tó di last tó padà ní fóònù mi ńkọ́, ibo ni fóònù mi kejì wà? Ẹ rí pé tó pé wọ́n ń jà lóòótọ́ ni, kò ní máa padà bí pé ibo ni fóònù mi kejì wà, kíní kan. Ṣé tóun bá ti kú tán, ó fẹ́ gbé chat yẹn jáde? Definitely there is a chat between Mohbad and the wife. And up till now, tó ti kú, tí wọ́n ti ń defame girl yẹn, girl yẹn ò tí release chat yẹn dè ní. Go and listen to that thing. Mohbad is saying, ṣé tóun bá kú tán, chat yẹn ó fẹ́ gbé síta fáwọn èèyàn? Maybe chat yẹn ni ìyàwó Mohbad rí tó mọ̀ wípé ọkọ òun kíní yìí lè pa, and she was trying her best to protect her husband. Tó bá gbọ́ pé Mohbad sọ nínú kíní yẹn, tẹ́ bá listen dáadáa, ẹ bá dẹ̀ tí listen dáadáa, ẹ lọ gbọ́ kíní yẹn dáadáa. She was even telling that girl pé ṣé tó bá ti kú tán, ó fẹ́ release chat yẹn àbí? Chat wo ni Mohbad ń sọ fún ìyàwó ẹ̀ pé ṣó fẹ́ release tó bá ti kú tán? And upon the defamation of character, the girl has not even tell her to travel outside the country so she can save the baby. God bless you. Mohbad even tell the lady to travel out of the country so she can save their baby. Chat wo? Hello, chat wo ni Mohbad sọ fún girl yẹn pé ṣé tóun bá kú tán tó máa release, tó fẹ́ release chat yẹn ni? And láti ìgbà tó ti kú látàná sí, tó ti àjẹta tó ti kú sí, tó ti ń sọ̀rọ̀ kinní kan tí wọ́n ti ń defame girl yẹn, up till now kò tí ì release chat yẹn. Téèyàn bá kú fún èèyàn, please, ẹ jọ̀ọ́, ẹni tí èèyàn bá kú fún, ẹni tí èèyàn bá kú fún, ẹ jẹ́ ká máa mọ bá ṣe máa sọ̀rọ̀ sónítàn, especially in Africa, in Nigeria especially. Tí ọkọ bá kú, wọ́n máa ń sábà blame ìyàwó. Ah, ó ti pọkọ ẹ̀ jẹ́. You don't even know. You don't even know what that girl tó ti rí, tó ti rí. Bóyá girl yẹn, ìgbà tí Mohbad sọ pé kó travel out of Nigeria kó lè bá save ọmọ, bóyá girl yẹn gan ò bá ti lọ. Maybe she's trying to drag Mohbad, fi orin sílẹ̀, jẹ́ ká máa sá lọ. You don't know. Bóyá tó ń dìjà Mohbad ni pé Mohbad forin lẹ̀, jẹ́ ká máa sá lọ sílùú òyìnbó, ká máa lọ fọ̀gbẹ́. And Mohbad was saying, ah, mo máa protect career mi ni, ah, mo máa dúró, mo máa kọrin yẹn ni. You don't even know. Bóyá tó ń dìjà láàrin wọn nìyẹn, wípé gbọ́mọ mi kúrò nílé, go and travel out, protect our baby. And the lady was like, ah, Mohbad, mi ò ní lọ, mi ò ní lọ o, èmi àtẹ́jọ́ máa lọ ni wọ́n bá fìlú ilẹ̀. Bóyá tó dìjà wọn nìyẹn. You don't even know. Àbí kí ni chat wo ni chat yẹn? Èní nìyẹn. Kí ló dé tó ní kíyàwó òun travel, kó gbọ́mọ kúrò nílé, kó save the baby? Why tó sọ bẹ́ẹ̀? Why? And it was saying tó ń bá kú tán, ó fẹ́ church. Bóyá girl yẹn sọ pé fi orin tó ń kọ sílẹ̀ jẹ́ àmà. Most of you, you don't even know pé kí èèyàn travel wá sílùú òyìnbó. Many people sá wá sílùú òyìnbó ni pé wọ́n máa ṣọmọ ọ̀dọ̀ níbi bíi. Many people left their business in Nigeria, one thing or the other. Gbogbo ẹni tó wá síbí wá ṣọmọ ọ̀dọ̀ kọ́ ló torí pé fẹ́ wá ṣọmọ ọ̀dọ̀ wá ṣọmọ ọ̀dọ̀. Ẹhẹ́n. Okay. And again, which cloth is he talking? Pé I told you I am not wearing that cloth and you put it on my head. Which clothes?
Aṣọ wo ni? Irú aṣọ wo ni? There are a lot of things. Please, ẹ̀yin tẹ́ bá ìyá ìyàwó Mohbad, ìyá Mohbad, Ọlọ́run á rọ̀ yín lójú. Ohun tó kù nílẹ̀ á gbé aṣọ fún yín. Ẹ ní rírú ẹ̀ mọ́. Gbogbo abiyamọ ayé, àwa náà ò ní rírú ẹ̀. Bàbá Mohbad, Ọlọ́run á dùn ẹ̀yin náà, Ọlọ́run á tù yín lọ́kàn. Tó rẹ ní Ọládìméjì pé kejì yín ni. You are the only son of your parents and you have Mohbad as your second, and your Mohbad is a friend to you tó máa ń fún yín ní nǹkan. Ọlọ́run á rọ̀ yín lójú. Ọlọ́run ọba ó máa rọ̀ yín lójú. Ìyá ìyàwó Mohbad, ẹ tọ́jú ọmọ yẹn kó má ní mental issue. One, ọjọ́ orí ẹ̀ kéré sí nǹkan tó experience lọ́wọ́ yìí. Kọ́kọ́ ẹ̀ kú, kọ́kọ́ ẹ̀ tó kú, ó ti oríṣiríṣi o tí ò ní sọ tó máa fi wọlé lọ́hùn. Ìyá ìyàwó Mohbad, ẹ bá mi share fídíò kó kàn ìyá ìyàwó ẹ̀ lọ́rọ̀. Ìyàwó Mohbad, ó ti rí nǹkan, ó ti gbọ́ nǹkan tó jẹ́ pé tó máa fi dàgbà, tó máa dàgbà lágbára Ọlọ́run, tó máa dògbò, tó máa fi kú, kò ní sọ fún ẹ̀dá Ọlọ́run kan. Àárín òun àti Mohbad nìkan lọ̀rọ̀ yẹn wà. Kò dẹ̀ ní sọ síta because kò wish àti sọ síta. Tó bá wish àti sọ síta ni màtí wọ́n ti ń defame ẹ̀ yìí. Chat tí Mohbad ń sọ yẹn, òun náà àti gbé jáde láti fẹ́ defend rẹ̀. Kò fẹ́ defend rẹ̀ torí ọmọ ẹ̀. Take care of that girl. Take care of that girl very well. Ìyá ìyàwó Mohbad, take care of ìyàwó Mohbad very well. Lọ́wọ́, she need everybody beside her. Ó lè behave mentally, ó lè máa sọ̀rọ̀ kan, ó lè máa kanra sódì, ó lè máa dákẹ́ jù, ó lè máa wòṣù. Màmá, ẹ ké gbàǹjarè. Ọmọ tó tún wá gbé dání, ẹ bá tọ́jú ọmọ yẹn dáadáa, torí tó bá dàgbà, ohun tí Mohbad ò ṣe fún kó lè jèrè ẹ̀ lára ọmọ yẹn. Ẹ wá sọ fún pé gbogbo ọ̀rọ̀ kọ́ ló máa sọ lọ́wọ́ yìí, kó fara mọ́ gbogbo tó máa fi defame ẹ̀ lọ́wọ́ yìí torí ọmọ ẹ̀, torí àwọn ọ̀rọ̀ kan wà tó bá sọ síta pé òun fẹ́ fi wẹ ara òun mọ́, ọ̀rọ̀ ẹ̀ máa affect ọmọ tí Mohbad bí lọ́jọ́ ọ̀la. Ẹnu táráyé fi ń padégún, wọ́n á padà fi sọ pé adé ògún mọ́ tọmọ yẹn bá dàgbà. There might be something tí Mohbad tó ti tọwọ́ sí. She should keep her mouth quiet. She should not say it out to protect herself and that child. Ẹ̀yin ìyá Mohbad, bàbá Mohbad, tẹ́ ẹ bá tàyàwó Mohbad nù, ṣe máa tọmọ ọmọ yín nù? Tẹ́ ẹ bá ta ìyàwó Mohbad, tẹ́ ẹ bá ta sọnù, ṣe máa ta ọmọ ọmọ yín? Ọmọ ọmọ yín ló wà lọ́wọ́ ẹ̀. Àbẹ́ mọ̀ pé ọmọ Mohbad nìyẹn? Ọmọ Mohbad nìyẹn. Ṣe máa ta ọmọ yẹn tì? Kò ń ṣe ọmọ Mohbad mọ́, àbí? Ọmọ yín ni. Never, kò ní jẹ́ orúkọ bàbá ìyàwó Mohbad láíláí. Kò ní jẹ́ orúkọ bàbá ìyàwó ẹ̀. Orúkọ Mohbad lọmọ yẹn máa jẹ́ títí láíláíláíláíláíláí. Tó bá yẹ pé òun náà ló pa Mohbad, kó lọ fẹ́ ọkọ mi, kó sọ ní Mohbad. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe pé òun náà ló pa, tó bá yẹ pé òun náà ni, kó lọ fẹ́ ọkọ mi, kó sọ ní Mohbad. Ẹ ní pàdánù ọ̀nà méjì o. Kí ni mo sọ fún yín? Ẹ ní pàdánù ọ̀nà méjì. Internet never forget. A male is a male. Internet never forget. Ohun tí Mohbad ò dúró ṣe ní ti dáadáa, ọmọ yẹn á ṣe ìtò dájú bẹ́ẹ̀ lọ fún yín. Ẹ̀mí gígùn tí Mohbad ò rí lò, ọmọ yẹn á lò èyí tó jù bẹ́ẹ̀ lọ lójú yín. Mohbad ó tètè jí sówó, ògo ẹ̀ dògo bojì lójú ẹ̀mí yín. Ọmọ yẹn á tètè jí sówó ju Mohbad lọ. Ayé tí Mohbad wá rí jẹ, ayé tẹ̀sìn ò jẹ lọ́lọ́run máa ṣe ìrù díẹ̀, á jẹ́ èyí tó jù bẹ́ẹ̀ lọ. Ọmọ Mohbad á dirún, á dìgbà fún yín, á nu omi ẹkún tẹ́ sun lẹ́ni tó póṣù márùn lánàá, tó póṣù 5, á nu omi ojú yẹn fún yín pé, "Grandma, grandpa, forget, Mohbad is here." Ọmọ yẹn padà bọ́ta pé, "Grandma, grandpa, forget Mohbad, Mohbad is here." Á san yín lẹ́san. Inú tẹ́ ẹ fi gbé yẹ ọmọ yẹn, á san yín lẹ́san.
Ọyàn tí ẹ fún yẹ ọmọ yẹn á san yín lẹ́san. Ijó owó oúnjẹ, owó school, owó gbẹ, ọmọ Mohbad á san yín lẹ́san, á dirun, á dìgbà fún yín, kò ní kú mọ́ yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́ tó lọ, I am begging on behalf of ọmọ Mohbad, not even ìyàwó Mohbad at this time, the innocent baby, ọmọ yẹn. Ẹ má àwọn kankan àti pé ẹ má tú síta. Ẹ protect image ọmọ baby yẹn, tí that innocent child tí ò mọ anything. Please, mama, kẹ́ sunkún láti èní the next year, Mohbad will never wake up. Ó ti kú, kò sí nǹkan tó fẹ́ ṣe sí, kò sí ní tẹ́lẹ̀ sọ, Mohbad ò lè jí. Ẹ wá mọ ọ̀rọ̀ tẹ́ máa sọ fún àwọn oníwèé ìròyìn. Èmi náà lè rán yàn wá o, because torí àwọn ọ̀dẹ̀ tó ń sọ pé you did everything torí ewé, the mother is crying. Mo lè èló mo fẹ́ fi rán yàn wá? Màá fún yàn lówó, wọ́n á wá, wọ́n á béèrè lọ́wọ́ ẹni yín, wọ́n á twist yín, wọ́n á màmá o, ẹ ìgbà tí kinní kan ìyàwó ẹ̀ yẹn, wọ́n ló fẹ́ kinní kan, wọ́n á twist ẹnu yín, wọ́n á gbọ́rọ̀ lẹ́nu yín. Màá gbé sórí Facebook, màá gbé sórí YouTube. My page are monetized. Facebook will pay me, YouTube will pay me. If I have TikTok, TikTok will pay me. If I have Instagram, I will post it everywhere and I will get money. Èló mo fẹ́ fi rán yàn wá? Àmọ́ gbogbo ẹ̀kọ́ lówó. Àmọ́ ọmọ kékeré yẹn, ọmọ kékeré yẹn, ẹ bá wa protect ẹ. Bóyá next president nìyẹn lọ́la, ẹ mọ̀. Ẹ má bínú mà, ẹ má bínú. Àti ọmọ àti that's àti grandchild yín àti ìyá ẹ, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbà wọ́n mọ́ra. Ẹ bá wa gbà wọ́n mọ́ra. Ẹ wo ọ̀rọ̀ tí mo sọ láti nínú àwọn nínú show yìí láti bẹ̀rẹ̀ dópin, kẹ́ ẹ fi wò bóyá àmì àmì àmì. Kẹ mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time. Ẹ ṣé, mo kí everybody. Kẹ́ ẹ fi wò bóyá ọmọ yìí gangan, ọmọ yìí, ọmọ tẹ̀ ń yẹrùn ìyàwó Mohbad tẹ̀ ń wò lẹ́yìn tí ò dáa yìí, bóyá tí Mohbad ló ń ṣe, àbí kí ló lè ṣẹlẹ̀ tọkọ ẹni kó gbọ́mọ kúrò nílé, kó travel out, tó wá kọ̀ tí ò lọ, tí ò bá nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, tó bá pọ́n cheat náà ni, á ti lọ. Tó bá pọ́n fẹ́ cheat náà ni, ṣé ìlú òyìnbó pọ́nrán wà ń lu òyìnbó, á ti wá sílùú òyìnbó, á ti máa jẹ pọ́nrán oríṣiríṣi. Mohbad ọmọ yẹn á tún máa send owó sí, torí kò ní fẹ́ kébi pa ọmọ òun. But she refused to leave her husband till the death point, títí Mohbad fi jáde láyé. Àwọn kan tún ní wọ́n náà lórúkà ni. Ọlọ́run á ṣàánú wa. Ọlọ́run bá wa ṣe kú nísìnyí fún, kò ní ṣe ń tẹ̀lé tẹ̀lé. A ní rí kú ọ̀dọ́ mọ́, a ní rí kú ọ̀dọ́ mọ́ lágbára ẹ̀yin ọ̀dọ́ àti mọ àti bẹ̀rẹ̀ yín ní àṣẹ Èdùmàrè. A ní mọ òpin yín. Mohbad is 27, bíi third child mi age. So Mohbad is just 27. Get out, ẹ̀yin wèrè religion, ẹ̀yin zombie. You better face this and leave religion matter. Mumu Amsa Jami Ode, you better face this and leave religion. So you want people to be dying? Èmi Ọlọ́run jẹ́ kí mi face ìwé eléyìí. Irú tí Mohbad, Ọlọ́run jẹ́ kí n face ẹ̀. Ọlọ́run jẹ́ kí ọ̀dọ́ kankan wá, Ọlọ́run jẹ́ kí ọ̀dọ́ kankan kú. Wọ́n máa sọ̀rọ̀ nípa pé ọ̀dọ́ kan kú. I will not face this kind of thing on social media. Mi ì fẹ́ kí ọ̀dọ́ kankan kú. Ẹ̀yin ọ̀dọ́ àti mọ̀ àti wáyé yín, àní mà àti lọ yín lágbára Ọlọ́run. Àti mà àti wá sáyé yín, àní mà àti lọ yín. Gbogbo àwa bíi amáyé pátápátá, àní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Iṣu ọmọ á jiná fún wa jẹ. Gbọ́n tó ti ṣẹlẹ̀ sí rí, omi ewúro ní òkúrò kò yé sí àti gbé mu. Ọlọ́run á rọ̀ yín lójú, Ọlọ́run á dùn yín nínú. Ọlọ́run á rọ̀ yín lójú, Ọlọ́run á dùn yín nínú. Ẹ̀ ní wíwẹ̀ mọ́. Ẹni tí ò wá ti ṣẹlẹ̀ sí, Elédùmarè ò ní jẹ́ ó ṣẹlẹ̀ sí yín. Ìyá Mohbad, I feel your pain. Àìṣe kí ni? I feel your pain, mama. Ẹ ní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Èmi àti yóò ní rírú ẹ̀ o. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. Autopsy, bí Mohbad ṣe wọnú lẹ́lẹ̀ yẹn náà, wọ́n sì lè ṣe autopsy. Yẹ̀pẹ̀ ibi tó ń sin sí, wọ́n sì lè bù, wọ́n sì lè ṣe autopsy. And àwọn tó wọ́n ṣe ọ̀run ẹ̀ báyìí, tí wọ́n yí ọ̀run ẹ̀ sínú pósí, we need to ask them.
Torí tó dùn ẹ̀yin tẹ́ ń bínú, ohun tó ń dùn yín nìyẹn o. And I will repeat the question, I will ask the question again, again and again. Why tí wọ́n bend ọrùn Mohbad? Yorùbá Gidi, ẹ káàbọ̀, ẹ kújọ́ mẹ́ta. Why tí wọ́n bend ọrùn Mohbad? I am asking, why do they bend his head? Ẹ wá sọ fún mi pé ẹ ó ti ga jù, ó ga jù pósí lọ. Yorùbá Gidi, àríyá àmọ́, ẹ káàbọ̀. Abẹ́bà gbà mí ni wọ́n ló ga jù pósí lọ náà ṣe bend ọrùn ẹ̀. Kí ni height ẹ̀? Kí ni height ẹ̀ wọ́n fi bend ọrùn ẹ̀? Kí ló tó fi bend ọrùn ẹ̀? Àwíṣọ yẹ pé ṣé kìí ṣe pé wọ́n, ẹ má yẹ kí n bínú o, ẹ má yẹ kí n bínú, ẹ má yẹ kí n bínú sọ̀rọ̀, because bọ́yẹ bend ọrùn ẹ̀ yẹn, ọrùn yẹn gan tún ti wọ́n bend ẹ̀, ọrùn yẹn ó tún rọ̀, ó ń rọ̀ bákan bákan. Ẹ tó ti kú, kò yẹ kọ́rùn ẹ̀, kò yẹ kọ́rùn ẹ̀. No, no, no. It is well. God will protect us. I love you, I love you. Stay blessed. Àní ikú ọ̀dọ́ mọ́, ikú arúgbó táwọn ṣe party, táwọn ya gèlè. Àní Mohbad ló ń kọrin o. Bẹ́ẹ̀ bàbá bàbá àbí yàrá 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 Mohbad ló kú tó wọn á kọrin ẹ̀. Irú kúta fẹ́ nìyẹn, ká wá ya gèlè, ká máa post ẹ̀, ká fi gbowó, ká post ẹgbẹ́ yàrá ìyá ẹ̀ ló kú sí tó ṣe show tẹ́ everybody wà ń bẹ̀, tá ya gèlè, á post ẹ̀, á gbowó lórí ẹ̀. Ohun tá a fẹ́ nìyẹn. Àwọn gbowó bànújẹ́ ọlọ́mọ ya gbowó bànújẹ́. Thank you, Davido. Wọ́n ní, I have not confirmed it, but they said Davido sent 2 million to the family of Mohbad. Okay. Somebody said every man die at 27, we bury them at age 72. I don't know. I don't know about that quote. Thank you, Davido. Owó àwọn lọ sókè. Oh, ní náwó owó yìí mọ́. Because owó owó ilé, I don't buy this kind of owó. Àwọn tó bá dẹ̀ mọ̀ ń pa ẹ̀ náà, Mohbad ti kú, ṣe máa jẹ́. Tó bá pé èèyàn mọ̀ ń pa ẹ̀ náà, Mohbad ti kú. Ṣé kán bá yín ra minerals wá? Ẹ máa àbí ẹ like Hennessy. Kán bá yín yan tiná, ṣé bá fi jẹ Hennessy? Kán fi pepper kìíní, kí ni wọ́n fi kíní okẹ̀ sí pepper spray, àbí kí ni wọ́n máa ń pè? Barbecue sauce, kán bá yín fi sí, àti pepper soup àti pepper sauce. Kẹ́ yan tiná, kẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ. Tó bá pé èèyàn wọ́n mọ̀ ń pa ẹ̀ lóòótọ́ náà. Tó bá pé èèyàn dẹ̀ mọ̀ ń pa ẹ̀, ojú ti onítàn. Ìwọ tó bá mọ̀ ń pa ẹ̀ náà, ojú tì ẹ́ o. O rí pé ó kú, ó kú, wọ́n ti bọ̀lẹ̀ ni wọn ò bí bàbá ẹ̀ rè kó bọ́ta kó fẹ́ bọ̀ jẹ. Ṣé wọ́n máa bọ́jẹ̀ náà bó máa dín jẹ? Ó lè ṣe rán kàn. Wọn ò dẹ̀ wá bí alájẹ́ ẹ̀ rè. Bàjẹ́ ní Nàìjíríà wọ́ọ̀sì tó yìí, wọn ò bí pọ̀n rí mọ́ pọ̀npọ̀n bàbá barbecue sauce, BBQ sauce. Wọn ò bí bàjẹ́ ní Nàìjíríà wọ́ọ̀sì tó yìí, wọn ò bí bàbá bàbá pọ̀n rí mọ́ pọ̀npọ̀n anybody rè kó bọ́ta síta sí pé, ah, òun ló ń pa Mohbad o, ẹ má sin o, ẹ bá òun wá ẹnẹ sí, ẹ bá òun bọ̀, àbí ẹ bá òun dín Mohbad kó gbẹ, àbí kẹ́ iyán ti ná kóun jẹ. Ìwọ tó bá mọ̀ pẹ̀ náà, ìwọ náà má kú mọ́. Ẹ ẹ sọlé ayé dà wà lọ, kó má kú mọ́ o. Sọ ilé ayé yìí, sọ di àwa lọ, kọ́lé, ra mọ́tò àti gbogbo ẹ̀, gbọ́mọ, ṣe gbàṣàwò. Máa wá bí ẹ pé kí ló dé tó ní kú, kó ló fi jọ pọ̀n rí mọ́ pọ̀npọ̀ ìyá láyà ẹ̀ tó wá sáyé tí ò kú. Kó sọ fún mi bóyá àwáyé ikú kan ó wà. Kó wá sọ fún mi bóyá àwáyé ikú kan wà. Ọmọ àwàgírí tí wọ́n fi ṣògùn àìkú fún ẹ, tágílí tí tó la wọ tí ò bá kú, ṣé wọ́n á ráwọ ẹ̀ lò? Bàbá tó ṣògùn àìkú fún ẹ, ìyá tó ṣògùn àìkú fún ẹ, béèrè lọ́wọ́ wọn, bàbá bàbá tí wọ́n rán kẹrin dà. Wá bí ẹni tó fẹ́ ṣògùn àìkú fún ẹ pé ẹni tó kọ lóògùn yẹn, ìyẹn gangan dà. Ìṣàkì ó ṣàkì èmi náà. Ẹni tó fẹ́ ṣe ògùn àìkú fún ẹsẹ́, béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹni tó kọ ní ògùn àìkú yẹn, ibo lonítọ̀hún ń gbé? Tó bá ló ń gbébì kan, ẹ lọ béèrè lọ́wọ́ onítọ̀hún, ẹni tó kọ́ bàbá yẹn, tó kọ́ ẹni yẹn náà lóògùn àìkú yẹn, pé ẹni tó kọ́ ẹ̀yin náà dà? Ẹ wá wá ẹni tó wádìí ògùn àìkú ìran kẹrin, ẹ béèrè lọ́wọ́ wọn pé bo náà wà. Ẹ̀yin ọ̀dọ́ náà tẹ̀dẹ̀ ń wá ayé, ẹ rọra sáré ayé o, ẹ rọra sáré ayé o. Gbogbo ohun tí ẹ̀hún Mohbad ní ṣẹ́rí tán ti bọ̀lẹ̀ sí 6 feet ni. Ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́ ọ̀sìn, ẹ̀ ń sáré ayé jù. Ọmọ 14 years tí ń ṣoògùn owó, 14 years gan, wọ́n yìí sọ fún wa pé jòkó dáadáa, rìn dáadáa ní. Ọmọ 14 years tí ń ṣoògùn owó, ohun tí most yìí náà ń tojú bọ̀ ọ̀pọ̀ o.
Tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí o. Bọ́n sẹ̀yìn ọ̀dọ́ ọ̀sìn ń tẹ́ ń tojú bọ̀ pọ̀. Ẹ̀yin lẹ fẹ́ gun Bentley, lẹ fẹ́ gun limousine. Ẹ rántí pé aṣọ àkísà ló gbà rí. Mẹ̀sí ọlọ́yẹ́, mẹ̀sí olóyè, Ṣàgárí type limousine tó ń gùn gbọ̀ngbọ̀n tó ń lò ní sí, wọ́n ti lò nígbà kan o. Beatles lọ́sọ̀ di olójú ọ̀pọ̀lọ́ fún yín o. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin náà tún rọra sáré owó o. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dínú ẹ̀ àdòdìdì. Tó bá rẹ̀ nìkan tó ní kó fi plus sáyé ẹ̀ ló ní plus, wẹ́ṣẹ́ bìsàbìsà, wẹ́ṣẹ́ pàpàpàpà. Ohun tó ṣiṣẹ́ fún Táyé, ó lè má ṣiṣẹ́ fún Kẹ́hìndé o. Ẹnìkan lè ṣe kó lówó, kẹ́nìkan ṣe kó bugi jẹ, kẹ́lòmíì ṣe kó dèrò sàárè. Ẹni tó bá ṣògùn owó láàárọ̀, tó bá jẹ́ fún láàárọ̀, àti kọ́ pé àárọ̀ ló máa lówó, kò kàn ní sùúrù ni. Ẹni tó bá máa lówó lọ́sàn-án, tó lọ ṣògùn owó láàárọ̀, á padà bugi jẹ wọjọ́ alẹ́ ẹ̀ ni o. Ẹni tó dẹ̀ máa lówó lọ́jọ́ alẹ́, tó lọ ṣògùn owó láàárọ̀, á padà sínwín wọ sàárè ni o. Torí oògùn owó, owó lápò ni o. Oògùn owó, owó alájẹmọ́sùn ni o. Oògùn owó ṣíṣe àgbákò lóònù ni tó gba kòlátẹ́rà gidi. Ẹni tó ń gún orí ẹ̀ mọ́ ọṣẹ fún ẹ tó wẹ̀, kò ní fi ẹ́ lọ́rùn sílẹ̀ o. Ẹni tí wọ́n gún apá ẹ̀ mọ́ ọṣẹ tó wẹ̀, kò ní yọ̀ǹda ẹ o. Tó òun náà gbádùn níbi tó wà, ò jẹ́ kó róhun sùn o. Bí kẹjọ máa di ọ̀rẹ́ lòun náà máa sáré o. Bí kẹjọ di ọ̀rẹ́, kẹjọ máa jọ ṣeré káàkiri ní agbede méjì ayé àtọ̀run, lòun náà máa sáré, òun náà máa lé ẹ káàkiri ni. Òun náà máa sáré, á máa lé ẹ kiri ni. Ẹ má bá wọn ṣògùn owó o. Ẹ má wẹṣẹ bìsàbìsà o. Ẹ ní sùúrù. Ẹ ti rí ẹsẹ̀ 6 ni wọ́n yàn fún Mohbad tó kú ní 27. Ẹni tó bá kú ní 200 years náà, ẹsẹ̀ 6 náà ní tiẹ̀. Gbogbo ayé pátá, ẹsẹ̀ 6 ni. Vanity upon vanity, all is vanity. Owó vanity ni, òṣì gan vanity ni. Kí mo sọ fún yín? Owó vanity ni, òṣì fúnra rẹ̀ náà vanity ni. Advising the youth. Somebody said, "What are you insinuating, ma?" I am just advising the youth. Don't get me wrong. Don't quote me wrong. I did not say Mohbad wẹ̀ṣẹ̀ bisabisa. I have talked about Mohbad. I am just advising the youth. Ẹ ṣé, I love you so much. See you in the next show. Thank you. Bye bye. I love you.